Mo kàn fi ìgbàgbọ́ wá ṣá, mo fi ìgbàgbọ́ wá ṣá. Nígbà tí mo débí, tí mo gbé àlàyé tí mo ṣe, ah, oh daddy, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní díbàjẹ́ láíláí lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní jájò rẹ̀yìn, èṣù àti ẹ̀ṣẹ̀ kò ní kọ́ yín lẹ́sẹ̀ ṣá. Nígbà tí mo gbé ìyá mi dé, bàbá yìí ò jẹ́ kí n sọ̀rọ̀ jù. Wọ́n kàn jẹ́ kó yé mi ni pé ẹ má worry, kí lẹ fẹ́? Mo ní ilé, ilé ní ìṣòro wa. Wọ́n dẹ̀ bọ́ síta fún wa. Àlá ni mo pè é, àwàdà ni mo pè é. Nígbà tó di ijọ́ kejì, mo tún mọ̀ pé àwọn crew wọn, mo ní ṣèbọn ni wọ́n fẹ́ la foundation lẹ́nu ni, bíi pé mo fẹ́ ṣe yẹ̀yẹ́ pé pẹ̀lú gbogbo ẹnu tó lé lánàá, ṣèbọn tó fẹ́ la foundation lẹ́nu ni. Náà wá ní wọ́n ti ń la foundation. Mo tún gbẹ́nu mi sẹ́gbẹ̀ẹ́ báyìí, mo tún rẹ́rìn-ín pé wọ́n ń la foundation. Adérónkẹ́, o ti bọ́ ha. Ìgbà tí mo wá ní òkè, wọ́n ní ṣé ẹ fẹ́ débẹ̀, ẹ fẹ́ rí? Mo ní mo fẹ́ rí. Wọ́n mú mi débi, mo rí foundation sí iná, mi ò gbàgbọ́. Ìgbà mi ò gbàgbọ́, ẹ̀mí yẹn ò tí ì sọ fún mi pé tòótọ́ ni. Mi ì mọ̀ bóyá foundation ní foundation náà mú mi wá náà. Mi ì mọ̀ bóyá wọ́n kàn ń fi kinní kanlẹ̀ lásán. Ṣùgbọ́n nígbà tí ó di pé a dẹ̀ ń wá, a dẹ̀ ń wọ́n dẹ̀ ń ya ilé, wọ́n ń yà, wọ́n ń yà ránṣẹ́ sí mi, tó máa dijọ́ kẹta tí ilé ti dín ní tó ti dé ní tech, mo wà convinced. Ibẹ̀ mo ti wá wò pé ṣé mo ń lálàá ni? Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ jí mi sí reality. Ṣùgbọ́n mo yin Olúwa. Níjọ́ tí mo dé, tí mo padà dé inú ìlú yìí, mo sọ fún wọn, mo ní daddy, mi ò dúró, mo fẹ́ dé inú ilé yẹn, mo fẹ́ dé inú ilé yẹn. Nísìnyí mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé it's good to be good. Ìhà tí ìyá mi kọ sí Ọlọ́run tí mò ń bá fàǹgbà náà lọ, mo ṣẹ̀ṣẹ̀ rí i pé ó kéré ẹ̀ ní báyìí. Nítorí nígbà tó bá ń ṣe àṣejù yẹn, tó ń ṣe àṣejù yẹn, màmá máa wò ó pé, "Ah, ṣé ìwọ ló bí Jésù ni? Kí ni ìṣòro ayé ẹ̀? Ìwọ ló bí Jésù ni?" Láti ká tó ti ṣe Jésù, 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 mo dẹ̀ sọ fún, mo ní wo bí jẹ́kẹ̀ mi sọ̀tọ̀rọ̀ fún ẹ, odidi ọdún 9 ló fi sùn nílẹ̀ lẹ̀ tó rí yàn sí ẹ láàánú. Ó sun ilẹ̀ ńlẹ̀ tí foam ti di ẹni mọ́ lára fún odidi ọdún 9 láì ríyàn bá change ẹ̀. Mo fi ìbínú, mo fi lé gbogbo ọ̀rẹ́ lára ẹ̀, mo fi lé gbogbo ènìyàn pé kí ni kókó ọ̀rẹ́ tẹ̀ ń bá ṣe? Kí ni fẹ́fẹ́ rí tì? Kí wà ní gbogbo fẹ́fẹ́ rí tì ọ̀hún? Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ pé òun dé, èmi ò mọ̀ yí pé àìsàn tí ìyá mi ń ṣe, mi ìmọ̀ kó fẹ́ fi pé ògo jáde ni, torí kò sẹ́ni tó gbọ́ ọmọ aráyé lè mọ́. Ẹni tí ó kọ́kọ́ pè mí, tí mo kọ́kọ́ rí kọ́ ẹ̀, ẹni yẹn jẹ́ kó yé mi pé ṣé o mọ̀ mí mọ́? Mo ti gbé lọ́dọ̀ mọ́ mi ẹ̀ rí, orúkọ mi ń jẹ́ báyìí. Mo wá rántí nígbà tí mo wà ní primary school pé ẹnìyẹn ti gbé lọ́dọ̀ wa rí tòótọ́. Ẹnìyẹn ló kọ́kọ́ fún mi ní 100,000. Mo wá ń wo 100,000 yẹn pé, ẹ́, Àǹtí Wùmí, ẹ fún mi ní 100,000. Ó ní yes. Ó ní ìyá ò gbọ́dọ̀ jẹ̀yà yẹn, kí n jọ́ torí Ọlọ́run, wọn ò tí ì mọ tó ń fẹ́ ṣe, ṣùgbọ́n kí n kọ́kọ́ lọ fi yẹn ra oògùn fún ìyá òun, kí n máa tọ́jú ẹ̀ náà. Ìbẹ̀lẹ̀ rí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀kẹ́ mi kó tó di pé Alóore ti fi gbé wa síta. Alóore gbé wa síta kọ́ wa bẹ̀rẹ̀ sí ní kọlù kọ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn lóríṣiríṣi tó wá bẹ̀rẹ̀ sí ní dìde tiwa. Ibẹ̀ lẹ́nìyẹn tí wọ́n sọ, lẹ́nìkan tí wọ́n sọ pé ẹ máa lo Àgbàlá Gabriel nílùú Ìbàdàn. Mo kàn wá wò pé èmi tí ì gbé kúrò nílùú Èkó, àti ìrìn gbogbo ìlú Èkó tán, ẹni ká máa lọ Àgbàlá Gabriel. Èwo tún l'Àgbàlá Gabriel? Wọ́n ló máa ń kọ́lé fáwọn arúgbó, wọ́n ló ń kọ́lé fáwọn arúgbó. Arúgbó mélòó ló ti wá kọ́lé fún Ìbàdàn? Woman yẹn ní à, ó ní ẹ fi gbàgbọ́ lọ. Wọ́n dọ́dà ò, èmi ò lè pè wọ́n torí mo ti send fídíò mọ́ mi sí wọn, wọn ò fún mi reply. Nígbà tí woman yẹn máa ṣe fúnra rẹ̀ ló ń pè, ló ń pè wọ́n, tó tún pè mí, á tún pè wọ́n, á tún pè mí. Dídé bíbá ìwà kò ṣẹ̀yìn ẹ̀mí woman yẹn. Ó ní kí n fi gbàgbọ́ lọ sẹ́. Mo wá dúpẹ́, mo yin Olúwa nítorí pé adébí abáyọ̀ pàdé, adébí abá ìdùnnú pàdé. Àṣẹ àwọn tó rọ̀ mọ́ bàbá yìí, àṣẹ àwọn áńgẹ́lì ni, àwọn ènìyàn nínú áńgẹ́lì, áńgẹ́lì nínú ènìyàn, àwọn tí Ọlọ́run yàn ti bàbá yìí, àwọn tí kì í sú, àwọn tí kì í rẹ̀. Ẹ wò, mi ò lè ròyìn tán, ṣùgbọ́n èmi gan mọ̀ yìí pé mo jọ láyà tó bí mi lọ́mọ, mo jèrè tí ìyá mi ṣe. Gbogbo yín pátápátá tẹ́ ẹ wá, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Gbogbo ilé tẹ́ ẹ fi sílẹ̀ ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní dí bàjẹ́, àtúbọ̀tán tí yín náà dára lórúkọ Jésù. Ẹ̀ ní padà fọ̀ parí ìgbẹ̀yìn ayé yín, wọn ò ní sọ.
Ìdí táwọn wọlé o, ọjọ́ ayọ̀ lẹ máa fi gbà á. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àtó san o, àníjọyè sámúrà mi, mo máa ń lòde o. Ẹ pè mí o, mo ready láti san lẹ́yìn ọkọ̀ọ̀kan, mo máa san. Lẹ́yìn ọba pé 500 níbi ẹjọ́, ẹ máa pè mí sóde, màá sọ gbogbo ẹ̀ pátápátá. Bọ̀ mo máa ń jẹun gan torí mo ní extra ikùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ daddy o, Àgbàlá Gabriel àti gbogbo crew Àgbàlá Gabriel pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lọ́jọ́ ẹ̀yẹ o. Ẹ ṣé o. Thank you very much o. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde ní Facebook tiwa, gbogbo ẹ̀yin tí wọ́n fi ọ̀rọ̀ lọ tẹ́ ẹ dìde, gbogbo ẹ̀yin tí wọ́n pè fún ọ̀rọ̀ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, iná ò ní tọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. À ń pè ní Adéṣínà tí wọ́n tún lè sọ díẹ̀ nípa ìyá àbẹ̀jì ọmọláyé. Thank you very much.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń pàtẹ́wọ́ fún àǹtí olóríire yẹn. Ẹni tójú wọn ti rí, ṣùgbọ́n a dúpẹ́ pé ọpẹ́ ló gbẹ̀yìn gbogbo story. Ọpẹ́ á gbẹ̀yìn story èmi àti yín. Ẹ jọ mọ́mì tí wọ́n dárúkọ yẹn, jọba wa ṣe pápápá àárọ̀ ọjọ́ mùsùlùkùn. Àwọn olórin mi wọ́n sọ pé orin ti ń gun àwọn, wọ́n fẹ́ túlẹ̀. Màmá oníǹkan tẹ̀ní dẹ̀ sọ mi pé àwọn fẹ́ jó. Mo ti wọ́n pe panápaná bí oríṣi mẹ́ta. Tí màmá bá ti ń jó báyìí, àwọn máa bu iná pa iná mi mímọ́ ni kò ń ṣe ní omi tẹ́ ẹ̀ sẹ́ ẹ rà mà gbọ́.
Praise the Lord. Ní ògo rẹ̀ náà máa di mímọ̀ nínú ọdún yìí. Praise the Lord. Ẹni Olúwa lógo, ògo Elédùmarè. Mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo. Fún ti wákàtí ọ̀wọ̀ yìí gbogbo tó ṣojú mi nínú ayọ̀, nínú àlàáfíà, tí mò ń bọ́ lórí rẹ̀ tèmi Adénìkẹ́ Gboyè, tí mò ń bá wọn yọ̀. Mo yin Ọlọ́run yẹn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí pé bàbá tó dára ni. Àwọn Yorùbá bọ̀, wọ́n máa ń pòwe yìí wípé wọ́n ní bórí bá pẹ́ ńlẹ̀, ó máa ń jìrè ní ní orúkọ Jésù. Orí wọn ò ní wọ́n ńlẹ̀ o, àtẹ̀yìn ò ní já gbogbo wa. Irú rẹ̀ lẹ́yìn kò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Èmi tẹ́ wọ́n yìí ni ìyá ẹ̀fẹ́ Adésínà Sarah. Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ láti bá ìyá àbẹ́jì gbé ní odidi ọdún 3.5. Ṣé mọ̀ wípé Yorùbá ní pé èéfín nìwà? Tí o bá dẹ́nìyàn gbé fún ọ̀sẹ̀ 2 tàbí ọ̀sẹ̀ kan péré, kò sí ní o bó mú kòkò kí ẹgbẹ́ yìí rọ́ọ̀gì tá dúró sórí rẹ̀ yìí kó fi bọ́ra, èéfín nìwà, ìwà yẹn máa rú síta. Èmi yìí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí ìyá ìbejì ọmọ aráyé le. Èkejì, mo tún jẹ́ àbúrò. Ẹ̀kẹta, mo tún jẹ́ alábàágbé inú ilé ibi tí wọ́n ń gbé, inú ilé mẹ̀rẹ́ǹtì tèmi àti wọ́n ti jọ wà. Kí Ọlọ́run tó wá gbé ògo ògo dídán yìí kó tó gbogbo jáde nínú ayé wọn.